From Accra to the world. Hey, hey.
QH, QH, QH Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀yin yẹn wá, ẹ ti mọ̀ pé kò sí àwítúnwí kankan, kò dẹ̀ sí nǹkan tá a tó fẹ́ sọ. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà o, tí gọ́ngọ́ ti ń sọ ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, àwọn nǹkan ń bẹ tá a fẹ́ wí o. Ọ̀rọ̀ Peter Obi àtàṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun la gbé wá o. Gbogbo wa nígboro náà láti mọ kí ló ń happen. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ó mú àwọn ọ̀rọ̀ kan jáde. Òun náà ni ọ̀rọ̀ kan tá a gbọ́ tí ó ta sí wa létí. Gbogbo wa la mọ̀ pé ìpínlẹ̀ Èkó, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í gbà pé Èkó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí ló fà á tán fi ń pe Èkó ní Èkó Bọ́lá Tinubu? Àwọn èèyàn gbàgbọ́ pé Tinubu ló ń pàṣẹ Èkó, ẹni tí Tinubu bá fẹ́ kó wọlé lẹ́kọ̀ọ́ ni yóò wọlé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ pé látìgbà tí Tinubu ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ pé Tinubu ló sọ Èkó di New Lagos. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí godfather fún àwọn olóṣèlú lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ̀rọ̀ pé Tinubu fúnra ẹ̀ gan, òun gan ṣì wà nínú politics. Ibi tá à ń lọ ni pé ìgbàgbọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn ni wọ́n gbàgbọ́ wípé ẹnikẹ́ni kò lè wọlé sínú ètò ìdìbò lẹ́kọ̀ọ́ àyàfi ẹni tí Tinubu bá sọ pé òun lòun fẹ́ kó wọlé. Ọ̀rọ̀ yìí ti ń lọ bẹ́ẹ̀, ó ti ń lọ bẹ́ẹ̀. Tinubu ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó ti sọ wọ́n déèyàn nídìí òṣèlú. Tinubu ti mú àwọn èèyàn ní ẹ̀ka lẹ́ka lẹ́ka lẹ́ka. Tá a bá gbàgbé, lẹ́yìn ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kúrò ńbẹ̀, òun ló mú Gọ́fúnà Babájídé Rájí Fáṣọlá wá.
Babátúndé.
Gọ́fúnà Babátúndé, àbí?
Bẹ́ẹ̀ni.
Gọ́fúnà Babátúndé Rájí Fáṣọlá, kò ṣe Babájídé Sanwó-Olú tí yín ló ń pa mí lẹ́rìn. Òun ló mú Fáṣọlá wá. Àmọ́ kó tó di pé mo lọ, kó tó di pé màá tẹsẹ̀ bọ inú ẹsẹ̀ kúkú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan-an, kí n tó tẹsẹ̀ bọ́, ẹ jẹ́ n sáré jíṣẹ́ àwọn tí ó rán wa ń ṣe fún yín. Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé ètò dáa ó fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó àdúrà náà ló fẹ́. Mo máa ń sọ fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, àgàgà ẹ̀yin tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ láti máa jẹ nínú àná ìtìn tó wà lára wòlíì, ẹ má gbàgbé pé mo máa ń sọ̀rọ̀ wòlíì kan fún yín, Prophet Ṣólóyè Taiwo, bàbá orí òkè àṣẹ àti agbára. Mo máa ń sọ̀rọ̀ bàbá orí òkè yìí fún yín wípé tẹ́ ẹ bá nílò ẹ̀bẹ̀ àdúà lórí nǹkan kan tàbí òmíì tẹ́ ń là kọjá, mo ní Prophet Ṣólóyè Taiwo, bàbá orí òkè àṣẹ àti agbára yìí, mo ní àdúà ni àwọn máa ń gbà, orí òkè ni wọ́n dẹ̀ máa ń wà, ààwẹ̀ àtàdúà lórí òkè Gbẹ̀ǹkú ní Olódó nílùú Ìbàdàn. Wọ́n po orúkọ orí òkè wọn ní orí òkè àṣẹ àti agbára ìtúsílẹ̀. Bàbá orí òkè yẹn gangan ni Prophet Ṣólóyè Taiwo, bàbá orí òkè àṣẹ àti agbára. Tí wọ́n náà bá wá rí pé o nílò ẹ̀bẹ̀ àdúrà lórí ohunkóhun tó bá ń là kọjá, Gbìyànjú kó pe wòlíì yìí, sọ pé kán bẹ́ẹ̀ fi àdúrà sọ́nà, tàbí kó kàn ní kán fàdúrà ràn ẹ́ lọ́wọ́ lórí ohunkóhun tó bá ń là kọjá. Àdúrà nígbà agbára kọ́ o. Ẹ gba fóònù nọ́mbà wòlíì Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Nọ́mbà wọn rèé: +234 702 547 5427, +234 702 547 5427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 702 547 5427. Bó ṣe jẹ́ nìyẹn lábala ti iléeṣẹ́ lábala ti orí òkè, ìyẹn bàbá orí òkè Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Bákan náà, ẹ má jẹ́ ká gbàgbé iléeṣẹ́ tí ó jẹ́ pé wọ́n ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hajj àti ti umura. Mo ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura Travel. Iléeṣẹ́ Kiblatain, gbogbo èèyàn ló ti mọ̀ wọ́n pé ọdọọdún náà máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà. Tẹ́yìn náà bá wá fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023, ẹ má gbàgbé pé inú oṣù kẹfà ọdún 2023 ní Mọ́kà. Ìwọ tó bá sì wà sìn tó tí máa sanwó Mọ́kà ẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀, má tó jí ó dàbí ti 2022. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Kiblatain, wọ́n ní ẹ̀yin ẹ̀kan tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Orílẹ̀-èdè Canada ní head office wọn wà, wọ́n dẹ̀ ní branch lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, kò nílò kẹ́ wálé. Country tẹ́ ẹ bá ń gbé náà ni wọ́n ti máa gbé yín travel lọ sí Saudi Arabia. Ó ní bọ́n ti máa ń ṣe. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, kí n fún yín ní phone number tó jẹ́ tẹ́ntó ní iléeṣẹ́ gangan. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ pè wọ́n pẹ́yìn náà fẹ́ bá wọn lọ sí Mọ́kà. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò làwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún àwọn èèyàn, fún ẹnikẹ́ni tí àrùn tàbí àìsàn kan bá ń dà láàmú nínú àgọ́ ara ẹ̀. Tí wọ́n náà bá wá discover pé ó lè jẹ́ àìsàn ọlọ́jọ́ pípẹ́, ó lè jẹ́ lè tó ṣe bẹ̀rẹ̀ tó bá ń dà ẹ́ láàmú nínú ara, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product, gbogbo àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ lọ́ máa gbé lura. Mo recommend ẹ fún yín fún onírúurú àìsàn. Ẹ lọ́ máa ra product iléeṣẹ́ OEA Herbs. Ẹ já gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn polówó, á fún yín ní phone number ẹ̀ tó ní iléeṣẹ́ OEA náà. Ẹ lè pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó bá ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí i. Pábánbárì ẹ̀ ni pé Ẹ ní ìkẹ́dára yín láàmú, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tí iléeṣẹ́ OEA apps, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Ẹ sọ̀rọ̀ àìsàn tó bá ń ṣe yín, wọ́n máa DHL oògùn tẹ́ bá máa lò, wọ́n á DHL ránṣẹ́ fún yín. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin yẹn wa, ẹ wá jẹ́ àwọnú ètò lọ, ẹ já bẹ̀rẹ̀ ètò. Gbogbo wa la gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. DJ Babs J, ẹ kọ́kọ́ kí àwọn ará ilé náà kó tó di pé a tọ̀pá bọ́ọ̀lù.
Ẹ mo kí gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wá pátápátá ní gbogbo ibikíbi tí ẹ lè wà, gbogbo ibikíbi tẹ bá wà. Ẹ ṣé ọ̀dẹ̀ òdùn bí? Ṣé sáàárọ̀ lẹ wà ní, sọ̀sán lẹ wà ní, sálẹ̀ lẹ wà ní? Ẹ̀ẹ́dẹ̀kú rògbòdìyàn tẹ̀lẹ́sọ̀n, a kú gbogbo gbàgbós gbàgbós gbòs, lórí gbàgbós yẹn pọ̀.
Ọgbọ̀n díẹ̀, especially lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́, Èkó, Èkó tíá, Èkó níyàyín, Èkó ló ń pè bí. Àmọ́ wọ́n ti fẹ́ gba Èkó mọ́ wọn lọ́wọ́ báyìí.
Ah, Èkó dẹ̀ ní bàjẹ́.
Lọ́la yín.
Ẹ ní lọ́nà Ọlọ́run.
Lọ́lọ́ ti wà.
Ẹlòmíà ní lọ́la Tinubu kò ní bàjẹ́.
Àmọ́ lọ́wọ́ yìí, lọ́la Òbí kò ní bàjẹ́. Ó dùn mí pẹ́ nìkejì mi ò sí lórí ètò
Kẹ́ ẹ wá ara wọn kò.
Èkó tó ṣọ́ọ̀fù wọn tó jẹ́ pé gbogbo Èkó kí.
Èkó tó jẹ́ mega city.
Pẹ̀lú bọ́ ṣe, pẹ̀lú gbogbo ohun tó ṣe tó kọ́lọ̀ ṣàánú. Ẹ orúkọ mi Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé sórí ètò yín tí election lélẹ̀, election lélẹ̀. Ẹ máa bá wa ká lọ ná.
Tó ẹ̀yin yẹn wa, mo ní gbogbo èèyàn ló ti gbọ́ nípa àṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pé Jagaban of Lagos, gbogbo wa la gbàgbọ́ pé Àkànbí of Bourdillon,
Wọ́n lulẹ̀.
Ó jọ̀yàn lójú pé Peter Obi wá láti ilẹ̀ Ìgbò, wọ́n ló na sí Tinubu mẹ́kọ̀ọ́. Ìyàlẹ́nu ńlá ló jẹ́.
Bàbá àwẹ̀ ni o.
Wọ́n ló na Tinubu mẹ́kọ̀ọ́, ìyàlẹ́nu ńlá ló jẹ́. Ibi tí mo wá ń lọ ni pé wá láwọn ọ̀rọ̀ kan tó jáde nígbà tí wọ́n ní Tinubu, Peter Obi na Tinubu lẹ́kọ̀ọ́. Tinubu wá sọ̀rọ̀, ìròyìn yẹn lákọ̀ọ́fi bẹ̀rẹ̀. Ẹ̀yin ará Èkó, ẹ gba àlàáfíà láàyè, mímí kan kò lé mi wá, a máa gbéfe wálé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, bí Peter Obi ṣe na Tinubu, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ká wá gbàbẹ̀ bọ́ sínú ìròyìn àwọn ọ̀rọ̀ tí Tinubu fi ránṣẹ́ láwàá fẹ́ lójú.
Ẹ ṣe olóòtú, ṣe rí ní tó tiẹ̀ ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí gbogbo wa mọ̀ wípé ìjọba yìí ti sú àwọn èèyàn, especially ogun amúnisìn lẹ́kọ̀ọ́, ó ti sú àwọn èèyàn. Àwọn ará ìgbé.
Ṣé wọ́n mú yẹn sìn? Ta ló mú yẹn sìn lẹ́kọ̀ọ́?
Àwọn ọmọ Tinubu ni.
Ṣé pé lóòótọ́ ni pé wọ́n mú yẹn sìn lẹ́kọ̀ọ́?
Ìjọba amúnisìn la wà lẹ́kọ̀ọ́.
Kí ló dé táwọn èèyàn máa ń sọ báyìí?
Ìjọba tipátipá, ìjọba tipátipá ní Èkó. Tó bá dẹ̀ mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, fèkó lẹ̀ fáwọn.
Ṣó wá possible?
Ikú àṣẹ filẹ̀.
Ibi tí mo bí mi sí, kí n fèkó lẹ̀ fún yín.
Ibi tọ́rọ̀ ajé wà.
Ibi tó yẹ pé mo ti wà for over 30, 40 years, 50 years. Tẹ̀wá ní ìfilẹ̀ lọ́sàn-án gan lọ́wọ́ ẹni tí ó jẹ́ pé òun náà rákòrò, àmọ́ history ẹ̀ bọ̀, ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó tán mẹ́kọ̀ọ́. Wọ́n ní bẹ́ẹ̀ bá pẹ́ lára ọṣẹ ẹ̀, bẹ́ẹ̀ bá pẹ́ lára ọṣẹ, ó ń dọṣẹ ni. Nítorí pé wọ́n fọ̀rọ̀ ẹ̀ ṣe ni lẹ́kọ̀ọ́ yẹn náà. Àmọ́ tá a bá máa sọ, wọ́n á ní ẹ Yorùbá náà ní gbogbo wa àgbà. Àmọ́ ṣé nítorí pé àjọ mọ Yorùbá ní ká rí òótọ́ ńlẹ̀ ká má sọ, ká rí òótọ́ ńlẹ̀ ká dẹ̀ má sọ? Tó bá jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe ó tẹ́ àwọn èèyàn lọ́rùn, ah ah, ó yẹ kó win in hands down ni. Ó yẹ kí kò tiẹ̀ yẹ kó, kò yẹ kó le, kò tiẹ̀ yẹ kó le rárá. Ó yẹ kó rọrùn. Winning bẹ̀ yẹn ló yẹ kó jẹ́ pé pẹ̀lú, ok, pẹ̀lú bó ṣe ṣe tó, wọ́n àwọn videos jáde. Eléyìí ò ń sọ̀rọ̀ pé ẹ̀ẹ́mẹ́ evidence wá, eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní wọ́n sọ plain plain.
Fídíò ló tún jáde? Fídíò wo ni?
Wọ́n sọ plain plain ní polling station, polling unit pé ìwọ tó bá mọ̀ wípé kì í ṣe APC ló wá dìbò fún, máa lọ ilé ẹ jẹ́jẹ́ o.
Wọ́n sọnù fídíò tẹ́ ẹ gbọ́.
Ah, Alhaji, wọ́n fi fọ́nrán yìí ránṣẹ́ káàkiri. Wọ́n dẹ̀ jẹ́ kó máa mọ̀ wípé kì í ṣe pé eré là ń ṣe o, a serious nípa tá à ń ṣe yìí. Ibòmíì wọ́n ti entrance estate, wọ́n dẹ̀ gbé sí ta estate pé APC nìkan làwọn allow láti wá dìbò ń bíbà. But still yet, Ọlọ́run gba glory yẹn kúrò lọ́wọ́ wọn, ó gbé fún Peter Obi. Kì í ṣe pé mò ń support Peter Obi.
Ọ̀rọ̀ wa fẹ́ jọ bí wàá tẹ̀ ń support Obi.
Mi ì support Obi.
Kí lẹ wá ń sọ?
Ẹ máa mọ̀ wípé ìjọba tí APC ń ṣe ní Èkó kì í ṣe ìjọba tó tẹ́ aráàlú lọ́rùn. Ìjọba bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ mọ́ ẹnì kankan ní ìjọba tí wọ́n fi ń rú l'Èkó. Ìjọba wípé ebi wà ń ta, àwọn olówó tó lówó nìkan ló lè afford láti ra oúnjẹ. Ẹni tó kù díẹ̀ káàtó fún, ó máa máa ronú àti jẹun ni. Ẹni tí ò wà ní rárá, ìyẹn kọ̀jọ̀gbọ̀n. Operation dẹ̀ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù lẹ́kọ̀ọ́. Bó bá dúró, wàhálà. Bó rìn jù, wàhálà. Bó jáde lóru, ìjọ̀gbọ̀n. Bó jáde lójú ọ̀sán, wàhálà. O lè fara re délé. Mo lọ sẹ́kọ̀ọ́, mo lọ sí Nàìjíríà, Èkó ni mo wà. Tí bá ń jáde, ṣé bí ṣe díje ni mò ń ṣe ń bì báyìí.
Tí ó sì sí wàhálà kankan.
Tó dẹ̀ jẹ́ wípé ìgbà tó bá wù mí tí n bá ṣe tán party ní iye aago tó wù mí lálẹ́, mo lọlé.
Lẹ́ máa lọ lé, kódà kó jágo 2 òru.
Kó jágo 1:30, aago 2, aago 3 òru, mo dẹ̀ ń délé láyọ̀ àtàlàfíà. Mo wá délùú tèmi, ibi tó forí tèmi sọlẹ̀ sí.
Adùn yẹn, adùn yẹn díẹ̀.
Ó wá di pé mo fẹ́ jáde láago 12, aago 1 ọ̀sán. Ìyá mi béèrè pé gbà wo ni máa dé.
Ah, anytime mo lè wà lé.
Ah ah, ẹ tó bá ti lè di 3, kí wàá mo lọ ṣe ń bẹ̀ yẹn gbà tí mo kó lé láago 12 ọ̀sán? Tó bá ti di 3, kó tètè máa bọ̀, kó tètè kó mẹ́ ẹ̀ nítorí traffic. Tó bá máa fi 3 ọ̀sán, 3 lọ́sàn-án, kí wàá mo jáde fún?
Ṣé 3 òru?
Ah, ẹ then máa wà ó Jíde, máa rọra ń bẹ̀ yẹn o. Ẹ torí àwọn boys yẹn, wọ́n máa máa harass ẹni tí kì í ṣe pọ́. Wọ́n sọ fún mi, mo dẹ̀ fojú ara mi rí báyìí. Ẹni ẹlẹ́ni ń lọ, wọ́n dẹ̀ lọ bá ẹ fún wa lówó.
Owó wo?
Owó kí ni? Ẹ ẹ ẹ tó bá ti fún wa lówó, ká tó wí ká tó fọ̀, wọ́n ti já fóònù gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ti pé méjì, wọ́n ti pé mẹ́ta lórí ẹ̀. Tẹ́lòmí ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n ti yọ̀bẹ pé àwọn máa gun tí yóò bá ti fáwọn lówó. Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn.
Wàhálà gidi ni.
Ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí, ìjọba Èkó ò rí nǹkan kan ṣe sí. Kì í dẹ́ ṣe pé bóyá apá àbìkan báyìí ló wà, wọ́n wà all over because mo rí pé gbà tí mò ń bọ̀ láti Ìkòròdú, tí mo dé Mile 12, tí mo fẹ́ lọ wọ mọ́tò Agége, tí mo dé Mile 12, tí mo ní kí n sọdá, tí kì bá yẹ pé mo tètè tẹsẹ̀ mọ́rìn, wọ́n ti ń tẹ̀lé mi lẹ́yìn. Ẹ fine boy, wá ẹ ṣó wà ní fáwọn kankan ni. Ọlọ́run ló ní kí n tẹsẹ̀ mọ́rìn tí mo tètè sá, tí mo tètè fònà. Èèyàn kan wá sọ fún mi pé ká ní pé wọ́n ká mi mọ́ àárín yẹn ni, gbogbo tó wà lára mi ló máa gbà. Mo ní ṣé wọn wá rọ́lọ́pàá tó máa wọn ní ọlọ́pàá ò lè ṣe nǹkan kan. Lóòótọ́, police station dẹ̀ wà lọ́ọ̀kan báyìí. Ẹ wá sọ fún mi, ṣé ìjọba nìyẹn?
Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Peter Obi, a gbọ́ pé àwọn apá abìkan lẹ́kọ̀ọ́ ìjà ti ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé kò dùn mọ́ nínú, ṣùgbọ́n ìgbésẹ̀ kan bẹ tí Tinubu gbé tí a lè sọ pé bóyá ìgbésẹ̀ tó dáa ni. Ìròyìn wá jáde, ó ní ẹ̀yin ará Èkó, ẹ gbà àlàáfíà láàyè, mímí kan kò lè mi wá, a máa gbé ife wálé. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ti ké sí àwọn ará ìpínlẹ̀ Èkó láti gba àlàáfíà láàyè. Wọ́n ní Tinubu sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta, àtẹ̀jáde kan tó fi léde nípa ìròyìn rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkó nítorí èsì ìdìbò sípò ààrẹ Nàìjíríà, lẹ́yìn tí wọ́n ní àwọn oníjàgídíjàgan kan wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn tó wá láti ẹ̀yà Ìgbò àmọ́ tí wọ́n ń gbé nípínlẹ̀ Èkó. Ó ní kí àwọn ará ìlú kan gba èsì ìdìbò ààrẹ tí INEC kéde níbi olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, níbi tó ti borí ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ìfẹ́ àwọn ènìyàn. Tinubu ní ohun tó mú kí ìjọba tiwantiwa kó wuyì òun ni pé àwọn èèyàn ní ẹ̀tọ́ láti dìbò fún ẹni tó bá wù wọ́n. Bákan náà ni olùdíje sí ipò ààrẹ náà ló ní gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ìjọba tiwantiwa, òun gbọ́dọ̀ gba èsì ìdìbò náà ní àlàáfíà. Tinubu tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó rí, wọ́n ló wá bu ẹnu àtẹ́ lu àwọn tó ń fa wàhálà ní Èkó, tó sì ní kí wọ́n tọwọ́ ọmọ wọn bọ inú aṣọ, nítorí pé ẹgbẹ́ òṣèlú wa ó kùnà péréte ní ìdìbò tó wáyé nípínlẹ̀ Èkó náà. Kò ní kí àwọn èèyàn kò yẹ òsọ pé káwọn èèyàn máa dá wàhálà sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìjọba tiwantiwa, a gbà wípé èèyàn lè gbérí sókè ní agbègbè kan kó sì pàdánù ní àwọn agbègbè mìíràn. Nítorí náà, a gbọ́dọ̀ gba àlàáfíà láàyè nípínlẹ̀ Èkó kí ètò ìdìbò náà kó lè lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ká tó tẹ̀wájú, ojú wo lẹ fi wọ̀rọ̀ tí Tinubu sọ yẹn?
Ẹ kò sí sẹ́rí eléyìí ti di sóònù ẹ̀kú, àmúmọ́ra ni, ìsóònù ẹ̀kú ni.
Àmúmọ́ra.
Àmúmọ́ra gidi ni. Gbogbo ń tọ́ sọ yẹn, ó normal because wọn lè kò possible kí Tinubu jáde kó ní, ah, wọ́n ti win ní Èkó, ẹ bẹ̀rẹ̀ wàhálà.
Ìyẹn ò dáa.
Àwọn ọmọ kan máa gbé wọn ni. Wọ́n máa gbé wọn straight ni. So gbogbo eléyìí pé ẹ jẹ́ kí ẹ gba àlàáfíà láàyè, bí ìgbà tí èèyàn ń jẹ̀rora lábẹ́lẹ̀ ni.
Ah, ṣé ìrora tó ní ìrora ló jọ?
Ìrora ni, alájì kan náà yàn mọ́ òmò èèyàn kò easy. Nítorí lóye máa ń dun tẹ bá ń mo mọ̀ pé yìí náà ní idea nínú ká máa play betting kínní.
Ṣé ẹ wá ní mò ń ta tẹ́tẹ́ nìyẹn?
Mi sọ pé ń ta tẹ́tẹ́ o, but ẹ̀yin náà kọ́ la idea ẹ̀ ni.
Ẹ̀yà bá bí ẹ ṣe ń play náà la máa ń wò.
Mi ò parọ́.
Níjọ́ kan tí betting bàjẹ́ tẹ sí ní tára kan wọ studio.
Bẹ́ẹ̀ ni, ara máa kàn yan kọ́ wa nà kíru Man City ń sìn.
Kọ́ lọ násì.
Irú no, irú Newcastle kọ́ wa nà Man City mọ́ ilé.
Á dùn díẹ̀.
Mọ́ Etihad Stadium.
Àbọ̀lọ̀ ọ̀nà Tottenham.
Àbólọ́nà Tottenham mọ́lé.
Àbáwọn bí àwọn.
Àbọ̀nà Man U mọ́lé.
Àbáwọn bí wọn PSG.
Kíru Newcastle lọ́nà.
irú PSG mọ́ Paris.
Ó máa dùn yàn gan.
Á dùn yẹn díẹ̀, á dùn yẹn díẹ̀.
Tó bá sọ pé ẹran oníwèwo ló máa kàn yàn pa bíi ti gbìn kọ́, tó bá tiẹ̀ jẹ́ bíi PDP, wọ́n mọ̀ pé yes.
Àwọn tájọ jẹ́ rival náà nìyẹn.
Labour, ó máa dùn yàn.
Labour tó ṣẹ̀ dé.
Because lórúkọ Labour ò kì í rìn mẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mi mo mọ̀ pé Labour ní party bọ̀, mi mọ̀ pé wọ́n lẹ́sẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹnu wọ́n dà pé orúkọ yẹn ò lọ fà rárá, kò jáde rí.
Kò lọ fà because wọ́n ní presidential candidate tó strong. Wọ́n náà candidate tó strong. Then bí mo ṣe ń gbọ́ gan, bí breaking news ṣe ń wọlé, àyèmí làwọn etí ọ̀sà.
Wọ́n mọ̀ náà senator kan ti wọlé Labour.
Wọ́n ti wọlé Labour. Létí ọ̀sà, ó kọ́ dùn mí fún Banky W ní PDP ní PDP ní ẹ̀gbọ́n.
Òun náà lùsì sọ́wọ́ Labour.
Sọ́wọ́ Labour.
Ah.
So ibẹ̀ yẹn lẹ ti máa rí wípé kò tẹ́ àwọn èèyàn lọ́rùn bí ìjọba. Ẹ wá imagine pé ẹ jẹ́ ká gbé wò, ká tiẹ̀ kọjọ kákọ̀ ṣeré ọwọ́ pé presidential àti governorship lọ́lọ́ papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, nǹkan ti bàjẹ́ o. Wọ́n á bá ní Sanwó-Olú ó ti lulẹ̀. Ah, á lè díẹ̀ o.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Àlàjì.
Á lè díẹ̀ o. Ọlọ́run ló ní kó má jẹ́ pé ìbò ààrẹ àti ti governor wọ́n di papọ̀.
Wọ́n di papọ̀.
Ṣé bọ́n ṣe máa sọ pé governor Labour ó di fi Sanwó-Olú náà nìyẹn?
Sanwó-Olú nìyẹn.
Kí náà wọ́n fẹ́ máa sọ lẹ́kọ̀ọ́ so APC àwa lùsẹ̀ Èkó. Ah.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ wípé àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, àwọn tó nílùú Èkó, inú wọn ò dùn sí Tinubu.
Kí ló wáá ṣe tó bẹ́ẹ̀ tó fi di pé inú wọn ò dùn pẹ̀lú Tinubu?
Àwọn ní kọ́ lọ tún ara wọn ṣe.
Ok, ẹ̀yin yẹn, ẹ wá já tẹ̀wájú lábẹ́ ìròyìn náà. Ìròyìn mi wà bẹ́ẹ̀ tó tún jẹ mọ́. Wọ́n sọ̀rọ̀ Dino Melaye. Ìròyìn sọ pé Dino Melaye, wọ́n ló fi ẹ̀hónú hàn lórí èsì ìdìbò tí INEC ń kà ní Àbújá. Ìròyìn sọ pé sẹ́nẹ́tọ̀ tó ń sojú ẹgbẹ́ òṣèlú PDP níbi tí wọ́n ti ń ka èsì ìdìbò nílùú Àbújá, wọ́n ló ti ké sí àjọ INEC láti gba ọ̀nà tó tọ́ láti kéde èsì ìdìbò náà. Dino Melaye ló fi àìdùnnú rẹ̀ hàn lásìkò tí wọ́n ń ka èsì ìdìbò ààrẹ ní ìlú Àbújá. Dino ní ohun tí àwọn fẹ́ ní kí INEC kan fi èsì ìdìbò sí ojú ẹ̀rọ wọn lórí ayélujára gẹ́gẹ́ bí àtúnṣe tí àjọ INEC ṣe nínú ìwé òfin ti ọdún 2022. INEC ṣèlérí fún àwọn ọmọ Nàìjíríà pé wọn yóò rí èsì ìdìbò ní orí ẹ̀rọ ayélujára INEC tó yẹ kí èsì ìdìbò náà wà. Ohun tó yẹ kó wáyé ni kí wọ́n fi èsì náà sí orí ẹ̀rọ ayélujára kí a lè gbàgbọ́ pé kò sí màgòmágó nínú ètò ìdìbò náà. Bákan náà ni àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú ADP àti PRP ni wọ́n ṣe agbátẹrù ohun tí Dino Melaye sọ yìí. Àmọ́ alága àjọ INEC Mahmood Yakubu nínú ìdáhùn rẹ̀ ni pé àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú ti yẹ kí wọ́n sọ̀rọ̀ nípa fífi èsì ìdìbò sí orí ẹ̀rọ ayélujára wọn. Èsì ìdìbò ó gba ọ̀nà mẹ́rin kọjá kó tó dé Àbújá níbi tí a ti ń ka èsì ìdìbò náà lákòótán. Gbogbo kùdìẹ̀kudiẹ tí ẹ bá ṣàkíyèsí nínú èsì ìdìbò náà, ó yẹ kí ẹ ti béèrè nípa rẹ̀ ní èsì ìdìbò tí wọ́n kà ní àgọ́ ìdìbò gangan tó sì lọ wọ́ọ̀dù láti bẹ̀. Lẹ́yìn náà ló lọ sí ìjọba ìbílẹ̀ kí wọ́n tó gbé èsì ìdìbò náà síta ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ni Mahmood ké sí Dino Melaye láti má ṣe dàǹbarú kíka èsì ìdìbò náà rú. Ìròyìn míì sọ̀rọ̀, ó ní nípínlẹ̀ Ọ̀yọ́ nǹkan yàtọ̀ o. Ọmọ tí Àlàó Akálà bí, Àlàó Akálà tó dolóògbé ń jò ní, wọ́n lọ́mọ Àlàó Akálà mọ̀ wọlé. Wọ́n ní skimẹ̀ tọ́jọ́ ọmọ Aláàfin tó kúnjó ní náà mọ̀ ti wọlé. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì ni wọ́n kéde pé wọ́n wọlé nípínlẹ̀ Ọ̀yọ́. Lórí ọ̀rọ̀ tí Dino Melaye sọ yẹn, ó ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà ka èsì ìdìbò, ó ní ọ̀tẹ̀ ńlọ́rùn.
Bẹ́ẹ̀ni.
But àwọn INEC sọ pé wọ́n ti wò lórí ayélujára ní àwọn ìpínlẹ̀ tí kìíní yẹn ti tán ti kà á ká tó kó dọ́dọ̀ àwọn. Ǹjẹ́ a lè sọ pé bí Dino ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣé ó lóun ọ̀fẹ́ kí màgòmágó wà nínú ètò ìdìbò, ṣáà lè nírú gbèsè bẹ́ẹ̀ dáa tó, àbí ó yẹ kó fi àwọn INEC lẹ́ẹ̀kan máa ṣe tiwọn ni?
INEC fúnra wọn lọ́ọ́ ti ọwọ́ ara wọn bọ̀ ṣọ̀lọ̀. Torí wọ́n sọ fún wọn pé ẹ̀rọ BVAS tó ń lò ń sìn, ìyẹn ló máa mú ètò ìdìbò tó wà lọ́nà yìí kó jẹ́ kí free and fair wà. Tí wọ́n bá ṣe ń ṣe, tó bá ṣe ń ṣe tán ní polling station, tó gbé dé collation center ní local ní ìlú yẹn, ibẹ̀ wọ́n máa gbé sórí ẹ̀rọ kínní wọn, internet, orí kínní wọn lọ́hùn, everybody dẹ̀ máa rí.
Bó ṣe wà ń bẹ̀.
Bó ṣe wà ń bẹ̀.
Kò ní jẹ́ pé wọ́n ti yọ kúrò.
Tó jẹ́ pé èèyàn lásán gan lè access ẹ̀ látòrí fóònù, látòrí ilé kínní. Ó wá ṣe wá jẹ́ sìn lẹ wá sọ fún wa pé ẹ ní problem pẹ̀lú àwọn machines yẹn.
Kò yẹ kí yẹn rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Odidi country tó fẹ́ ṣe nǹkan, wọ́n ti prepare.
Odidi country ẹ ti prepare, ẹ ti sọ pé kò sí tó lè ṣẹlẹ̀ lábẹ́ bó ti lè wù kó rí, bó ṣe máa jẹ́ nìyẹn. Ó wá jẹ́ gbàtọ́ bẹ̀rẹ̀, ẹ wá sọ fún wa pé àwọn machine yẹn ní problem.
Ah, àdùnyàn.
So definitely there is something there.
Ó mì pé nǹkan tí Dino sọ, all right.
All right. Ntí Dino ń sọ lọ́wọ́ yìí o, all right. So the best thing ni pé kó tètè rectify yẹ, kó tètè rectify yẹ, kó lè tètè kó ẹ káwọn èèyàn lè rí pé bẹ́ẹ̀ wọ́n ń ṣe best wọn, pé kò sí rigging nínú election eléyìí. Torí a lè máa wo Dino pé, ah, Dino ó kàn fẹ́ máa yọ àwọn INEC lẹ́nu ni. Irọ́, ó tọrọ wà nù nǹkan tó sọ.
Òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀.
Torí INEC ló promise wa pé báwọn ṣe máa ṣe lélẹ̀, ó ṣe wá jẹ́ that minute nsìn lẹ́wà change ẹ̀.
Nǹkan tí Dino sọ nìyẹn pé òun ti rí i pé kíní yẹn ti ń yàtọ̀.
Ìyàtọ̀ ti wà nù ẹ̀, ìyàtọ̀ ńlá pátápátápátá ti wà nù ẹ̀. So n tó bẹ̀ fi lè mú wọn ṣẹ́rí Èkó tó ṣe, Èkó tó ṣe, but Èkó wọ́n lò lẹ́kọ̀ọ́. Ó ṣe wá jẹ́ nísìn nígbà tẹ́tí ń pọ̀ ti nà wọ́n lẹ́kọ̀ọ́ lẹ́wà ní network ní problem. Ẹ sọ pé yes, gbogbo system ń fún yín problem. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ kẹ́ ti rectify lélẹ́yìí.
Ok, ẹ̀yin yẹn wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ó ti fẹ́ mọ dá kọ́nùkọ́ sílẹ̀. Bó dẹ̀ ṣe jẹ́ òun náà láti mú wá fún yín yẹn. A jẹ́ pé ọ̀la lẹ́ẹ̀tún pàdé wa lórí àkọ́tún ètò wa tó ṣẹ́kù. DJ Babjé, ẹja máa lọlé.
Ẹ̀yin, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, gbogbo àwọn tó dẹ̀ ti máa wò wá lórí YouTube pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Èmi kàn máa gbà wọ́n níyànjú kékeré kan ni. A ti ṣe election ilé ìtàn. Ẹ jọ, ẹni tó bá mọ̀ wípé òun ò jẹun tẹ́lẹ̀ ẹ̀kùn, kó má bọ́ síta lọ́ máa bá wọn jubilate tí ò yẹ o. Wàánu kọ̀rọ̀ yàrá ẹ, kó máa jubilate, kó máa wo TV ẹ, kó máa follow ẹ through Facebook and other platform tẹ bá ti lè máa follow. Ẹ má bá wọn pé jọ ń pẹ́ ń bá wọn ṣe kí, nítorí Èkó ń sìn, Èkó ti le. Information tá à ń gbọ́ ń sìn ni pé àwọn ọmọ ọ̀tá ẹ̀ wọ́n ti lọ́wọ́ attack àwọn ọmọ Ìgbò. Kò dẹ̀ sí bọ́mọ Ìgbò ṣe ní retaliate, kò sí bí àwọn Ìgbò ṣe ní retaliate tó bá yá. But ẹ jọ, nítorí tọlọ́hun, bóyá ojú òótọ́ o, bóyá rọ́ ni o, ẹ jọ, for now, ẹ mọ̀ pé ẹni tá a nà lára máa ta o. So ẹ jọ, nítorí tọlọ́hun, ẹ wà vigilant, ẹ wà safe ní gbogbo ibikíbi tẹ́ bá wà, torí election mi sì tún ń bọ̀ lọ́wọ́ iwájú in 2 weeks time.
Ok.
Ẹ má bá wọn Bẹ́ẹ̀ ni, ẹ má bá wọn fa wàhálà tí ò yẹ.
ti governorship election.
Kò jù bẹ́ẹ̀ lọ. Balógun Babájídé lórúkọ mi. A máa fi àsìkò yìí, a máa fi dágbére fún yín pé ó dàbọ̀ láì for now. A máa pàdé later.
Ẹ ṣeun ẹ̀yin yẹn wa o. Quadri Hamzat ló kọ mi. Bó ṣe jẹ́ náà nìyẹn. A tún pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.